Àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun fẹ́ gbéná wojú Adeleke. Àpapọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè yìí, ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Inter-Party Advisory Council (IPAC), ti sọ pé ìkòkò kò ní gbomi kó tún gbẹ̀yìn láàrin àwọn àti gómìnà Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ẹni tó fẹ́ yàn gẹ́gẹ́ bí alága àjọ elétò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun OSIEC. Láìpẹ́ yìí ni gómìnà Adeleke fi orúkọ olùdámọ̀ràn pàtàkì rẹ̀ lórí ọ̀rọ̀ òfin, amòfin Azeem Abioye, ṣọwọ́ sílé ìgbìmọ̀ asòfin láti jẹ́ alága OSIEC. Ṣùgbọ́n nínú ìpàdé oníròyìn kan tí IPAC ṣe nílùú Òṣogbo ni wọ́n ti sọ pé kò sí ìdìbò tó gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀ tí Abioye lè ṣe nípìnlẹ̀ Ọ̀ṣun. Alága wọn, Ọ̀nàrẹ́bù Wálé Adébáyọ̀, ṣàlàyé pé ọ̀rọ̀ OSIEC kọjá èyí tí ìjọba tó wà lóde lè fi ọwọ́ bó ṣe wù mí mú, nítorí nǹkan tó ní í ṣe pẹ̀lú gbogbo ẹgbẹ́ òṣèlú ni. Yàtọ̀ sí pé Abioye jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, Adébáyọ̀ ṣàlàyé pé ó tún ti fìgbà kan jẹ́ akọ̀wé kíátíkà ẹgbẹ́ náà nípìnlẹ̀ Ọ̀ṣun. Ó ní ó hàn gbangba pé ìjọba ni yóò máa darí gbogbo ìgbésẹ̀ tó bá ń gbé nínú àjọ náà látàrí ìbáṣepọ̀ àárín wọn, eléyìí tó sì léwu púpọ̀ fún ìdìbò ìjọba ìbílẹ̀ tí kò ní èrú nínú. Bákan náà ni IPAC ṣàlàyé pé Abioye wà lára àwọn agbẹjọ́rò ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) tí wọ́n tako gbogbo ìgbésẹ̀ tí wọ́n rò pé kò bá òfin mu tí àjọ OSIEC gbé lásìkò ìjọba tó kọjá. Kò tún wá bójúmu kí irú ẹni bẹ́ẹ̀ sọ pé òun fẹ́ jẹ́ alága àjọ náà. Wọ́n fi kún ọ̀rọ̀ wọn pé kò sí ìyànsípò tí Adeleke ṣe látìgbà tó ti di gómìnà tí àwọn takò, nítorí kò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú tó kù, ṣùgbọ́n àwọn kò ní faramọ́ eléyìí. Àpapọ̀ ẹgbẹ́ òṣèlú náà ké sí àwọn aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun láti má ṣe fọwọ́ sí orúkọ Abioye. Wọ́n ní kí gómìnà wá ẹlòmíín tí kò sí òṣèlú nínú ẹ̀jẹ̀ rẹ̀ láti jẹ́ alága OSIEC. IPAC wá ṣèlérí pé tíjọba Adeleke bá kọ etí ikún sí ọ̀rọ̀ àwọn tó sì yan Abioye, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tó kù ni yóò fọ́n síta fẹ̀hónú hàn lórí rẹ̀. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.